Ẹ má lọ take it personal o. Hey. Clint. Ayé mélòó mo jẹ tẹfẹ́ káyé máa purge mi, àwọn wèrè tó ọmọ lọ wọ́n dẹ̀ ti ń sáré máa judge mi. Ká ní pé mo jẹ́ mẹ́wẹ̀ẹ́ dání, Ọlọ́run àti níṣì máa disguise bí doctor tó fẹ́ treat láti conspire yín. Ah, ẹ lọ́n fọ́n bí ẹni tó mọ bọ́ ṣe ń rap tán. Ẹ farabalẹ̀ kẹ́ tó fi kárí àyín pàtàn. Ṣé Tupac ní dáàdì yín ni tẹ́ lọ́n ṣàkọ níbi táwọn ń ta punchline ìyá yín ti ń ta àbọ̀ nǹkan dìgbà tẹ́ bá mú dígà dání kẹ́ tó lè dígẹ̀ punchline tó wẹ́ẹ́bì pa àwọn tó bá gọ́ ṣe ń feel ẹ̀. Rapper tó bá feel fly, sọ fún pé sniper wà ń lé. Rapper tó bá ti ṣẹ́ mi tẹ́lẹ̀, kó yá sáré wá bẹ̀bẹ̀, kó yá sáré di fan mi bí shadow, kó máa follow mi. Tó bá dẹ̀ jábọ̀ ni, kó yá mọ bó ṣe máa blow me. I know you thought you knew me, you thought that I was holy. Yeah, I got the spirit, but no be only I'm the eye me. Má lọ bẹ́ẹ̀ sẹ́ni tó máa jẹ́ kó blackout. Ọ̀rọ̀ yẹn ṣe kókó ju details inú handout. First class for mass come, I go pass out format mi strike yẹn. Asúnà gan fẹ́ cash out.